Bí wọ́n ti ń pè bí wọ́n ti ń pọ̀ ra mòlúdì tí wọ́n ń pè bídíà ní bídíà ní mòlúdì ìbò lọ́dọ̀ ta ni àti ta ni bídíà. Ọ̀ràn ènìyàn ní mòlúdì tá nàbì ṣe. Lọ́wọ́ tíra tí wọ́n pè ní Kashiful Gumma an Jami'il Umma ní mujalladi alákọ̀ọ́kọ́ 293 sọfà 293 lọ́wọ́ Kọ̀tádà lọ́gbàdìsí náà wà. Ǹjẹ́ wọ́n mọ̀ bí Kọ̀tádà ti rí? Ẹ lọ wọ ar-rijal wan-nisa'u hawla ar-rasul, ẹ bọ́ọ̀rọ̀ Kọ̀tádà ń bẹ̀ ní ojú ewé 321. Ẹ bọ́ọ̀rọ̀ Kọ̀tádà. Kọ̀tádà lẹni tó jagun Húdù pẹ̀lú ànábì, ó sì bá ànábì jagun Bádàrí. Lọ́jọ́ ogun Bádàrí ni wọ́n fi idà yọ ojú rẹ̀ méjèèjì. Àwọn sàábẹ́ náà wọ́n wò pé káwọn gé ojú nǹkó mbẹ́ kò lè rí nàmọ́. Àwọn kan wá ní ẹjẹ́ amúdọ́dọ̀ ànábì náà. Wọ́n wá gbé Kọ̀tádà dọ́dọ̀ ànábì. Ànábì wá mú yaduhu sharif, ọwọ́ rẹ̀ tó lápọ̀lẹ́ o. Ànábì wá fọwọ́ gbé ojú Kọ̀tádà sí, ó fi gbé kejì sí, ojú náà sì dúró mbẹ́. Ànábì wá rí fún pé ìwọ Kọ̀tádà máa rí nàjú ẹgbẹ́ rẹ̀ lọ. Lọ́wọ́ ar-rijal wan-nisa'u hawla ar-rasul. Kọ̀tádà tó gbàdí sí ìwà mo fẹ́ sọ fún ẹ. Kọ̀tádà yìí ní Sayyidina Umaru máa wá ń lò lásìkò jẹ́ khilafa rẹ̀. Tó bá ń lójú ogun nísìsiyìí tí Kọ̀tádà bá wo báyìí, ó lè rí mẹ́ẹ̀lì 6 láti ibi tó dúró sí. Òun wá ní ahò tí Sayyidina Umaru lò tí lọ bọ́lọ̀. Tó bá lójú ogun, Kọ̀tádà bá wo ń bọ̀ làwọn ọ̀tá wà, tó bá dúró báyìí, àwọn ọ̀tá ni wọ́n ti pínra sọ́nà mẹ́ta, àwọn kan yà báyìí, àwọn kan yà báyìí, ẹ wojú ti ṣáà. Òun lọ́wọ́ aṣọ àdísì ànábì. Ẹ pé kí àdísì tó wí lọ́wọ́ Kashiful Gumma an Jami'il Umma mọ́kàn tó yà síbẹ̀ òní o, ẹgbẹ́ kò sínú tí wọ́n kọ tẹ́lẹ̀. Qatada wa ni ó ní aqqa nabiyyu an nafsihi ba'da nubuwwatihi wa qatta'aha irbaban irbaban wa tabba'aha bil mahi wal milhi faqala hadhihi haqiqati. Lọ́fsù tó gbé kalẹ̀ mọ́sọ́ fún òun kò yàtọ̀ sí ìtí ń bẹ́nu tíra. Qatada ni lẹ́yìn gbàtà nàbì after 40 years, ànábì wa mú ẹran àgbò, ànábì wa pa. Àwọn sábẹ́ wa ní kí ló tó fi pa? Ànábì ni mo fi pẹran súnà ara rẹ̀. Ẹni wọ́n pẹran súnà ara rẹ̀, ẹ máa gbọ́ ẹ tí gbọ́ nǹkan tán. Qatada alá ànábì wa ní ó ní wa qatta'aha irbaban irbaban. Ànábì wa gé ọgẹ́ ẹran oní báṣíbáṣí tó ṣe máa jù sẹ́nu. Bàbá lọlẹ̀ Haúsá bá ti máa jẹun nínú tírè, ànábì wa gé bẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. A máa ń jẹun káwùlà náà bẹ́ẹ̀. Lọ́dún tí ń bọ̀ yìí tẹ̀lé ṣe òde káwùlà. Qatta'aha irbaban irbaban, ànábì wa gé ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ọwọ́ ni wattaba'aha bil-mahi wal-milhi, pẹpẹ sùnù bá. Ah, no, ànábì wa sè pẹ̀lú omi àti iyọ̀. Tabbaha bilmahi wal milhi. Àdísì ní bọ́lá sọ́ọ́sì. Lọ́wọ́ Kashiful Gumma an Jami'il Humma nínú mujalladi ẹlẹ́ alákọ̀ọ́kọ́ ló ti rí 293 out 293, 94, 95, bayani wọ́n tó tẹ̀léra wọn. Ànábì wa pa, ànábì wa ṣe tán, ànábì wa pa sàbẹ̀, ànábì ní hadhihi haqiqati, ẹran súnà mi mo tó pa ni ẹ máa jẹ. Ṣé kò sọjọ́ bí ààrẹ? Ṣé bí ẹ̀yin ti gbóúnjẹ àtà jẹ lótẹ́ẹ̀lì? Bọ́ bá bá tó ń lọ ẹ̀ tó ń bùnmi àtò jẹ. Ìmáàmù Yusuf Nabahani ó ní bí wọ́n bá dáná bí ọjọ́ bí ànábì ẹ̀ jẹ́, ìmọ̀lẹ̀ ni ó di sí yín lájọ́ kìyàmà. Ẹsẹ̀ yóò lé ní o ti kọ̀tá dànù ẹ̀wọ́n tó ní wọ́n mọ̀ sí mọ̀lúdì. Tó náà wọ́n ti Anas nínú Fatih Ilahi Sunnah al-Kubra, ìmáàmù Bayhaqi mujalladi ẹlẹ́ẹ̀karùn-ún ojú ewé 79. Anas náà tó mú wá báyìí pé haqqa nabiyyu an nafsihi ba'da nubuwati. Nubuwati lòún gbé akéwú ló tó dàrú. Ọ̀rùn pẹ́ẹ́rẹ́ kẹgbẹ́ ní ba'da nubuwati yìí, ẹni ó mú wá ní nubuwati yìí ọjà àlùfọ̀lámù kó omi ọ̀sán nẹ́kìrà ọlọ́ọ̀fin dọ̀míìrù sígbẹ̀yìn ẹ̀ bíi tí wá lọ́dà wọ́n kéwú nù. Nítorí ọba ti fi dọ̀míìrù sígbẹ̀yìn rẹ̀, ọ̀gbọ̀rọ̀ fún ní àlùfọ̀lámù má orí kéwú gbọ́yé. Bọ́ ọba fún ní àlùfù wọ̀lámù sí lọ́ọ́ gbé lọ́míìrù sí wọ́n bọ̀ fòdó sí pé eléyìí ò tí ì gbọ́ kéwú yé. Inú jíṣẹ́ Ibrahim kọjá ẹgbẹ́ wọn tó dààmú làákà gbogbo ayé. Bọ́ ọlọ́gbà fún lọ́nà kan, gbà fún lọ́nà kan, kéwù yìí pọ̀.
Kéwù kéwù yìí pọ̀. Mọ̀rẹ́ nìkan tí máa bú gbogbo àwọn oníbọ̀bọ̀ yẹn lẹ́nu rẹ̀ ló ó tiẹ̀ mọ kéwù gan. Àdẹ̀mọ bálìjànú ló ń gbé kéwù wá fún àmọ́ ó ti kéwù rẹ̀ yẹn ti pọ̀ jù. Kéwù yẹn ni òjá ọmọ bá ti sọ̀rọ̀ rẹ̀ tí Ibrahim ní bá wíwo adúpẹ́ sọ ọ̀sán mọ̀kọ́ mọ kéwù ó tiẹ̀ tó ṣé kéwù bọ́lá yẹ pé kéwù náà ni wọ́n bá gbà fún lára rẹ̀ na'iman na'iman kubul ọgbàárí àmọ́ wá tẹ̀lé ń tọ́ bá fi kéwù náà wù. Ẹ wo tí anasi tó náà mú ọ́nú o, ọlá nàbì pẹ̀rẹ̀ súnà ara rẹ̀. Ẹ tó wá lọ wo ti ìmáàmù Ali, òun náà sọ bẹ́ẹ̀. Ẹ lọ wo ti Abubakar Siddiq, àwọn tẹ́ pè ní àgbọ̀ ọmọ akéwú, gbogbo ẹni wọ́n gbà pa nàbì pẹ̀rẹ̀ súnà rẹ̀. Wọ́n sì dúró lórí pé tabba'aha bil mahi wal milhi, ànábì ṣe pẹ̀lú omi ó fi yọ sí. Wa qata'aha irbaban, ó sì gé ní báṣíbáṣí. Waqal, ó tó wá ní hadhihi haqiqati, ẹran súnà mi ni lẹ́yìn ìgbà tó ti dà nẹ́bì.
40 ọdún.
Sẹ́mọ̀ pé kó tó di pé ó hàn ní ìjà nẹ́bì lẹ́yìn 40 ọdún ni, nígbà tí ń jẹ́ nẹ́bì tọ̀hún ọ̀tọ̀, ìgbà tí wọ́n ń jẹ́ Muhammad tìyín tá a jọ máa nì ọ̀tọ̀, ìgbà tí ń jẹ́ nẹ́bì tọ̀hún làáfà ń pè làáfà ọ̀jọ̀gbọ́n kan pé ìsìkọ́lẹ̀ jalla li qudrati min nurihi kù ní bí kudratina habibi Muhammadu. Ibi tí ń jẹ́ nẹ́bì tọ̀hún, ìmọ́lẹ̀ rẹ̀ ń jọ́nà bí àgùnfàládà oògùn mẹ́fà lọ́kàn lára àmọ́lẹ̀ rẹ̀. Èmi kọ́ ni mo tó wíyùn náà. Lọ́wọ́ tafsiri Nasmul Badihi tí Sheikh Yusuf Nabahani ní ojú ewé 32 ọba mẹ́. Nígbà tá ànábì fi ń jẹ́ Muhammad tọ̀hún, oògùn mẹ́fà wá kálá rẹ̀. Oògùn àkọ́kọ́ lọ́lọ́mọ ṣẹ́jà lóró papọ̀ máàtọ̀ tó dà Abubakar. Oògùn ẹlẹ́ẹ̀kejì lóró papọ̀ máàtọ̀ tó di Umaru. Oògùn ẹlẹ́ẹ̀kẹta làtọ̀ tó rò papọ̀ mẹ́yìn tó di Usmanu. Oògùn ẹlẹ́ẹ̀kẹrin làtọ̀ tó rò papọ̀ mẹ́yìn tó di Ali. Oògùn ẹlẹ́ẹ̀karùn ni Ọlọ́run papọ̀ lọ́sọ̀dì ìrẹsì, lọ́jọ́ kí ìrẹsì ó dóúnjẹ àgbáyé. Oògùn ẹlẹ́ẹ̀kẹfà lọ́lọ́run papọ̀ tó rò papọ̀ mọ́ tíìbù ní tùràrí fi di tágbáyé ń lò. Mẹ́fẹ̀ẹ̀fà látara àmọ́lẹ̀ ànábì tọ̀hún kó tó wá sọ̀ sí. Sọ mọ̀ pé ànábì tọ̀hún ni tinú tinú ẹyin, tinú tinú ẹyin. Wò ó bẹ́yìn ti rí, wá wo tinú tinú ẹ̀, wo funfun tí ń bẹ lẹ́yìn ẹ̀, wòye tó tún fẹ́lẹ́ tí ń bẹ ń bẹ, wòye tí wọ́n ń bẹ nígbẹ̀yìn pátápátá. Tinú tinú ẹyin ní tọ̀hún. Ọwọ́ àfitì bọ́ńdì ara hàn wá ní àní. Làwọn tí wọ́n ń sọ nípa àkíkàtù Muhammad àwọn àkíkàtù Muhammadiyya lọ́dọ̀ oníkéwú ọ̀ràn ní. Al-Muhammadiyya ló jẹ́ àmọ́ bíi Muhammad, Muhammadiyya ló jẹ́ àmọ́ yìí Muhammad. Nígbà tí ń bẹ lọ́wọ́ Muhammad ní ń jẹ́, nígbà wá dé àyè tí ń jẹ́ Muhammadiyya la fi dáàmà.